Inú wọn ń dùn bí mo ṣe wà lẹ́yìn odi yẹn ni o, torí pé ọ̀pọ̀ ẹ̀wọ̀n nísìnyí, àwọn tó ti talẹ̀, àwọn tó ti ta dúkìá mi.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń gbowó lọ.
Wọn fẹ́ kí n dé torí wọ́n ta dúkìá mi. Àwọn tó ti gba dúkìá mi, wọn fẹ́ dé. Ilé epo mi ti mẹ́jọ sẹ̀ sókà yìí, wọ́n sì gbà. Ẹni tí mo gbé fún kọ́ mo fi ṣe elise pé mo lease ẹ̀ fún òun, bá sọ di tí ó sì ṣèwé lóun ní. Mo sì ṣe lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni o. Mo wá lọ ilé ẹjọ́ pé wọ́n kí n bá ní kí n jà nísìn, èmi ni mo dé yìí. Mo wá adájọ́, ìwé tí mo fi lease ẹ̀ fún rẹ̀ fọdún 7. I dey sign agreement ní 2017. Èmi àtẹjọ́ sign agreement. Adájọ́ ní òun rèé, 2017 la ẹgbẹ̀lẹ́ mọ̀ mi la sign agreement ní àti ẹ̀. Ó sì lọ sèwé ní 2024 kó lòun ní 2025. Ìgbà tó di 2025, ó sèwé, ó ló ti di tòun.
Last year.
Nígbà tó di ẹ last year yìí náà ló sèwé pátápátá pé òun ti ní. Ó wá fẹ́ lọ ṣe sí ọ̀pọ̀ lé lórí. Ó wá débi tí ó ti ṣe sí ọ̀pọ̀ ní secretariat àwọn ìjọba ọ̀gá. Ó kọ Sunday Adéyẹmọ níbẹ̀ ní orí kínní yìí. Agreement tó ṣe fún ẹ fóun ti tà fún ẹ dà? Ó sì lọ mú wa signature tí mo fi sign lease fún. Ó wá lọ yọ lease kó mbẹ, ó fi sẹ́ẹ̀lì síbẹ̀, ó sì gbé fún wọn. Wọ́n ń ṣèwé yẹn lọ́wọ́, lèmi bá dé lọ́lọ́run lolúbàdàn àti àwọn bàbá mi, àwọn balẹ̀ Yorùbá pátá, àwọn olùgbọ́n bá gbéra gbéra Sunday léyà mọ̀bọ̀nlé ni mo bá dé. Mo wá débẹ̀, ọ̀rẹ́ wa bó ní nǹkan lólóhùn ti rà ra kíni bó ti rà lọ́ba ní àwọn ìjọba tó gbẹ́sẹ̀ lé gbogbo property wọn, àwọn ti tà fún wọn láwọn wọn láwọn ICPC wọn láwọn ICPC kọ́ àwọn owó ICPC ta ICPC kọ́ 1 million yálà ya babalá bàbá tó bí bàbá ẹ̀ ò lè gbà. Tí n bá kúlẹ̀, ò lè dá bàtà mi mú. Tí n bá kúlẹ̀ báyìí, ò lè gbà. Ẹ̀yin tẹ́ bá rò pé gba property mi, tara yín ni. Tí n bá kúlẹ̀, òkú mi ó bínú dìde fún yóò sọ fún ọmọ mi pé ẹ lọ gba nǹkan bàbá yín ẹ̀ tó bẹ́ẹ̀. Adájọ́ wa ní sọ̀wọ́ wèrè tí ò síbò ó lé gan kọ́kẹ́ náà yẹ wá ó lè gba property yẹ. Adájọ́ bá dẹ̀ gbọ́dọ̀ débẹ̀ wọ̀ ohun tó ń rí ń bí ó wá padà jẹ́ pé mo lease ẹ̀ fóun ni lóṣù gbọ̀ngbà tó wáyá, àwọn federal government wáyé pé àwọn ti gba gbogbo nǹkan mi. Wọ́n á ní fún wa ẹ̀kìnní kan ẹ̀kìnní kan, wọ́n á ní dìbò kan lónìí, wọ́n lẹ́nìkan lónìí, wọ́n sàtà fóun. Wọ́n ló ti wọ́ wèrè. Èmi ni mo ṣèwé fún wọ, mo dẹ̀ kówé fún wọn. Federal government wọ́n lọ́tà fún níbo ló ti tà fún ọ? Níbo ló ti wá? Aráàlú bo ni ẹ́? Ohun tí mo fi wọ ẹni pé Èkìtì tó jẹ́, àwọn èèyàn mi pọ̀ lẹ́kìtì, ìbáni kó jọ̀lẹ̀ látòrí ju fọ́sọ̀rì ni. Aráàlú bo ni ẹ́? Bí mo ṣe lé mẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn lẹ́mí kan tọ́lọ́run dẹ̀ mọ̀ pé mi mo ní kí n tó rí wọn lé kò yí sí rárá. Òun ló fẹ́ kí n wálé pẹ̀lú àwọn èèyàn náà dáadáa. Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe? Ohun tí mo sọ ni pé ẹ mọ́ pààrọ̀ mi mọ́. Ó sì dogun mọ́ mi lọ́wọ́, ó sì dọ̀nà tẹ́mi ọmọ pé yọ́ dọ̀nà tó yẹ, ó sì dọ̀nà. Ọlọ́run ọba tó sì ní ọdọ̀nà tó dídọ̀nà rẹ̀ ìmọ̀ sí Ọlọ́run ni. Òun ló ní kó yí mi lọ́wọ́, mo sì sọ yẹn. Òun tó dẹ̀ fi ní kó yí mi lọ́wọ́, Ọlọ́run tó ní kó yí mi lọ́wọ́, ọmọ tó rí ó sì ṣe kí n wà ní gbòòrò gbogbo gbà kẹ́mi ti bọ́ ọba tó lè mi ti wọ́n pé ẹ̀mí rẹ̀ ń pamọ́ tó lóhun tí mo fẹ́ lò ẹ̀ fún, ó sì fi mi pamọ́ fún ọdún yẹn bíi 5 pé mo pa ẹ́ mọ́. Ẹ mọ nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ọdún 5 yẹn. Dúkìá yẹn kò ní ìtumọ̀ kankan. Nígbà táwọn ọmọ mi mọ̀ pé màá ní mọ̀ mi gbogbo dúkìá tẹ̀ mọ̀ yẹn, ìgbà tí mo ń bọ̀, I came to this life with nothing. Then I'm going back with nothing when time is coming.
Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ní gbogbo ilẹ̀ tí àwọn ní làwọn èèyàn ti gbà káwọn tó dé. Eléyìí tó wá wà appealing níbẹ̀ tó jẹ́ mọ́ discussion, òun náà nílé epo wọn tó wà ní Soka. Wọ́n láwọn fi ṣe list ni, wọ́n fi ṣe list. Ẹ̀ńtán list ẹ̀ fún, ó lọ yí ọkọ rẹ̀ padà pé òun ti rà ó, ó ra property olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣé mọ̀ pé àwọn èèyàn kan máa ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa ń jẹ́ lọ? Do you know kí ló máa ń fa tán fi máa ń jẹ́ lọ? Ni pé ẹbí wọn kankan mọ̀ pé wọ́n ní property yẹn. Darling brothers and sisters, whatever you have, jẹ́ kí ìyàwó rẹ̀ ọmọ, jẹ́ káwọn ọmọ mọ̀. Ikú ọ̀dọ́jọ́, àrùn òdòṣù. Ọ̀pọ̀lọpọ̀ owó olówó, owó àwọn olówó kan ní bẹ́ńbáàgì tẹ́bí àtàrà àwọn ọmọ pé wọ́n ní síbẹ̀, kò dẹ̀ sákọọ́lẹ̀ fún wọ́n sì ti kú. Ìyàwó òrówó gbà, ọmọ òrówó gbà. Bí mọ̀lẹ́bí bá dẹ̀ rówó yẹn gbà, yóò yí gbèsè ayé mọ̀lẹ́bí padà o. So yóò wù mí ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fún rẹ̀, ẹ̀gbọ́n mi Àdìsá ọmọ Aládìkún.
Inú wọn ń dùn bí mo ṣe wà lẹ́yìn odi ẹni o. Torí pé ọ̀pọ̀ ẹ̀wọ̀n nísìnyí, àwọn tó ti talẹ̀, àwọn tó ti ta dúkìá mi.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń gbowó lọ.
Wọn fẹ́ kí n dé. Torí wọ́n ta dúkìá mi.
Bóun náà ìfẹ́ kẹ́ ẹ dé, àwọn tó jẹ́ pé kẹ́yìn wà lẹ́yìn odi làwọn fi máa jẹmu láńlé.
Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tí Ìgbòho sílé làwọn popular, torí tí tá a bá máa jẹ ọ̀bá sí ní tá a bá rí lẹ̀ lókùn tá a máa jẹ. Ìgbòho téèyàn máa jẹ òsínlé, àwọn ni wọ́n rí lẹ̀. Wọ́n á máa wò pé tí Ìgbòho bá padà dé, ó máa tún gba champion máwọn lọ́wọ́ báyìí, látún máa wárí fún un pé ó sà, ó sà, ó sà. Àwọn ò láìkiri wàhálà báyìí jáde, wọn ò ní fẹ́ kí Ìgbòho padà dé.
Àwọn tó ti gba dúkìá mi, wọn fẹ́ dé ilé epo mi tí mẹ́jọ sẹ̀ sókà yìí, wọ́n sì gbà. Ẹni tí mo pé fún kọ́ mọ́ fi ṣe èyí pé mo ní sí ẹ̀ wọ́n máa sọ di.
Ẹ mọ ń tọ́jẹ́ ṣọ́kà nínú sítórì kékeré yìí, ó ní pé ẹnìyẹn dẹ̀ lọ, ó dẹ̀ tún lọ kóòtù gbóhùn ti rà á. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ wípé ó kọ Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́ àǹbí kínní yìí. Ẹ ó ní ẹ ó ní Ìgbòho ti tà fóun, ìwé tó ṣe fún ọ tó fi tà ń kọ́, ìyẹn tí wọ́n pè ní change of ownership. Bó bá ta mọ́tò ní ìsìn tí nọ́mbà ẹ ti wà ń bẹ̀, tó jẹ́ pé wọ́n ló ṣèwé ẹ̀, bó bá ta padà, dandan ni láti ṣe change of ownership. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ tán bá mọ́tò ó jí mọ́tò ẹgbẹ́ ni o. Do you know, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti reclaim irú ẹ̀ rí, bó ti ẹ̀ jẹ́ pé wọ́n jẹ̀yà wọn lábẹ́lẹ̀, wọ́n lè má sọ fún yàn. Wọ́n ti ta nǹkan fún yàn bọ̀, torí pé níyẹn ọ̀ràn tí tàbí kọ̀ mọ̀, kò ṣe change of ownership, wọ́n ti fi tiẹ̀ lòmíì sẹ́wọ̀n o. Tí yẹn máa tó máa tẹ́ni yẹn máa deny ẹ̀ kan lẹ̀ pé ah, ohun ọmọgbá tó gbé ẹ ṣe tẹ́ bóun arrest ẹ̀. So wọ́n dẹ̀ ní ókè o, ìwé tí Ìgbòho ṣe fún ọ tó fi talé epo yẹn fún ẹ ń kọ́, máa yí produce ẹ o. Kí ni wọn ò lè forge Nàìjíríà? Sọ fún mi, kí ni wọn ò lè forge? Ọ lọ yọ signature ibi agreement tí wọ́n ṣe fún kó fi lease ilé epo, ó dẹ̀ fi síbi change of ownership náà. Ẹ̀rù ilé ayé ọ̀bá yàbí Sàláwà Àbẹ̀ní lọ́kọ́ lórin ẹ̀rù ayé ń bà mí, ẹ̀yin jẹ́mọ̀ mi o, lówùrọ̀ kùtùkùtù ń jọ tí lé jóná, gbogbo ará alágbàdo wọn ti ra ìtàn o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ pàbó ló já sí. Kí amọ́sá ni wọ́n ti lọ gbé panápaná abẹni panápaná tí a pè é ní ó tètè dé o. Kí panápaná tó dé, ilé ti jóná tán. Gbogbo àwọn ọmọ Ghana ti ń bẹ̀ lágbàdo o, ìgbè fàyàfàyà ní gbogbo wọn ń ké bí èèyàn jorí ahun lọ́jọ́ tí a wí. Bó bá kọ́kọ́ débẹ̀, akáwọlé rí gbogbo dúkìá ilé ló jóná dànù o, nǹkan àmúṣàgbára gbogbo ló ti jó o. Alájà yìí lágbẹ́kẹ̀lé babalókè o, àtúnkọ́ mìíràn o níṣojú ọ̀tá, nǹkan àmúṣàgbára gbogbo ló ti jó. Láyé ìgbà náà, Kollington Àyìnlá jáde, ó ní agbára ń bẹ kò jóná mọ́lé rárá. Agbára bàbá yà jáde pé agbára kí ló jóná mọ́lé, ọbẹ̀ jẹ́ káwọn ọ̀tá wọlé sí mi lára. Agbára ń bẹ kò jóná mọ́lé, ẹni fojú èkùrọ́ wọ̀rùn mi là yóò gbọ̀n òjò àtàwọn ìkà àṣebí. So ẹ má jà wọ orin Sàláwà àti Kollington. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti àwọn olè tí wọ́n fẹ́ gba dúkìá ẹ̀ ló gbé mi wá. Gbólóhùn bíi méjì péré náà mo fẹ́ sọ ń pa rẹ̀. Ẹ já gbọ́dọ̀ lẹ́nu Ìgbòho, ẹnu ọlọ́ ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n.
Mistake táwọn èèyàn mọ̀ ń pa ẹ̀dá ni pé níbi tá a ti ń sọ̀rọ̀ wá, tá a ti ń sọ̀rọ̀ jáde, ìmọ̀ sí Ọlọ́run ni. Ọ̀rọ̀ tọ́lọ́run bá fẹ́ ká sọ, àní sọ. That is why tí n bá sọ̀rọ̀, tí wọ́n bá ń kàn fún mi pé kí n change ọ̀rọ̀ yẹn, kí lọ kó jẹ́, wọ́n rò pé ah, kí n kó jẹ́ wá o. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, Ọlọ́run fẹ́ kí n sọ ni. Ó ní tọ́lọ́run fẹ́ lò láàrin ọ̀rọ̀ yẹn. Èyí lè lójú tí yẹn lè mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju, ó ti tóbi ju, ó ti sọ̀rọ̀ ju. Ah, ìsọ̀rọ̀ mi, ìmọ̀ sí Ọlọ́run ni. Torí pé ewé ò ní bọ́ lára ikọ́ lọ́mọ tí ọba fẹ́ kí n sọ̀rọ̀, ó lè tiẹ̀ mi pa fún àníyọdún tí ọ̀sẹ̀ tí ó bì ó dẹ̀ fi mí lẹ̀, kò tì mí lẹ́nu pa, ó ní mo sọ̀rọ̀ níjọ́ tó máa bọ̀ sí mi wọ́n lé, tó bá fẹ́ kí n kú, kò sẹ́ni tó lágbára. Ó mú mi pamọ́ pé òní tí kù sẹ́, torí pé sẹ́ tí mo rán ẹ̀ gan sí ti ṣe iṣẹ́ tó lọ́wọ́ mi gba ọ̀rọ̀ Yorùbá mi ti jẹ́. Àwọn kẹ́ bọ̀tà tí fídíò wọn wà ń ta pé ibi tí gbogbo àdé yìí sí, tó bá lóun sí mọ́, àwọn ti build ìwó bí 1,000.
Bẹ́ẹ̀ni.
Ìbò wa wà ń ta for 5 years, àwa rí ìbò kan
ló jáde. Bẹ́ẹ̀ni, 1,000.
Ibi táwọn wà lọ ti ń kọ̀ mọ́ lọ ti ń pàṣẹ sínú ilé bóyá lọ ṣe báyìí.
Àwọn tí wọ́n parọ́ fún wọn pé àwọn ti gba orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè wa la wà mọ́ ní mọ́ mìíràn náà wà. Àwọn tán láwọn orílẹ̀-èdè ẹ béèrè pé pálí òun náà fi travel.
Ó yà mí lẹ́nu.
Pálí Nàìjíríà bẹ́ẹ̀ ni irọ́ náà ń pa. Bẹ́ẹ̀ni, tá a máa ń parọ́ mọ́ dẹ̀ mọ́.
Ẹ̀tọ́ pa fún wa.
Ẹni tí ń parọ́ mọ́ ọ̀nà ọ̀tún Irọ́ ni mo dẹ̀ ń pa o.
Bẹ́ẹ̀ni, pé irọ́ lòun.
Ṣùgbọ́n gbogbo àwọn kálukú, Ọlọ́run fi dá lẹ́jọ́ lórí ọ̀rọ̀ Yorùbá. Ọlọ́run fi kálukú dá lẹ́jọ́. Tí èèyàn máa ń jagun lọ, tó bá kú sójú ogun, ọ̀fẹ́ ìjà mi mọ́ ni. Ṣùgbọ́n tá a bá ń jagun lọ, tá a bá rí pé ogun yìí ní tí nǹkan yìí lọ yìí, ìtura mú níjà ẹkùn. Tí ẹkùn bá ń ja ìjà kan lọ́wọ́ lọ, Bóyá tẹ́kùn bá pẹ̀rẹ́ lẹ́sìn, tó wá rí i pé ìkókò ó débẹ̀, ó fẹ́ gbẹ̀rẹ̀ ẹlẹ́nu, tó wá rí pàgbára òun ò lè ka, yóò fò gùn, yóò kó bẹ́ẹ̀, yóò gùn lọ. Àwa lọ gọ sórí igi, àwọn monitor ìkókò yẹn. Èmi mọ pa ẹran yẹn, èmi lọ́dọ̀ yẹn kì í ṣe finish yẹn. Ìwọ kókò yẹn, kí ló dé tó wá bẹ́ẹ̀? Àfarabalẹ̀. Àwa ò pé ṣé kí n bẹ́ẹ̀ lórí ni mo fi lè ṣẹ́gun ẹni, ṣé kí n reinforce ni mo fi lè ṣẹ́gun ẹni? A máa plan. Tó wá rí pé kò ń bẹ́ẹ̀ lórí, òun ò lè ṣẹ́gun, torí kòkò náà máa ń mobilize ni. Àwọn òun náà wá lọ ké sáwọn tiẹ̀ wá, wọ́n wá pọ̀, torí ẹkùn mọ́ dágbó sọ ni mọ́ dágbó rìn ni, ẹkùn mọ́ dágbó rìn ni. Ìdágbó rìn ẹkùn ẹ̀dẹ̀ mọ́ fọṣẹ́ yìí gbà míì tí ọkùnrin tí ò ní lè jẹ́, tó jẹ́ pé ẹni lẹ́ni náà padà jẹ́ran yẹn. Inú kíkì ló ń gbà lẹ́nu ọlọ́mọ ṣe tiwa bẹ́ẹ̀, inú kíkì ló ń gbà lẹ́nu ẹ̀, tàbí kí kòkó gbà ẹ ti understand, tàbí káwọn ajá gbó gbà lẹ́nu ẹ̀, àwọn white dog yẹn kéékèèké yẹn, wọ́n lè gbà lẹ́nu ẹ̀, tó náà máa ń pọ̀. So tó bá rí pé òun ò lè mú wọn, àwa sá fún wọn, a lọ plan, torí pé tí ọba sá wọn, àwọn ẹ̀ inú kan pa, inú kan ṣe léṣe. Ọ̀rẹ́ ìpín tó bá pa òun ò lè pa mí mọ́, òun ò lè sọ́dẹ̀ mi mọ́ lọ́la. Àwa fọpọlọ sí òun yẹn làwọn ò mọ̀, wọ́n fi ń sẹ́nu wòròwòrò. Èmi dà mọ̀ pé ohun tí wọ́n ń dójú tì mí ni pé ẹ̀yin ọkùnrin kùnrin ẹ gbọ́dọ̀ sọ pé ó dání wa omílẹ̀ Yorùbá, wọn ọkùnrin wọn ojú òtí wọlé, ọkùnrin ni wọ́n tó ń sọ̀rọ̀ yìí pé Ìgbòho dalẹ̀ yìí, ṣé wò lè bọ́ta kí wọn náà tiẹ̀, kí wọn náà ó ti gbówó ni ìwọ náà ẹ̀sìn tí mo ṣe kọ́
Wọ́n ti wá gbówó.
Bàbá kan ń bọ́ta, bàbá kan ń bọ́ta, ó sẹnu wóróworó. Owó bàbá yẹn, wọ́n pé kí ló ń ṣe bàbá yìí? Ìwọ bàbá àgbàlagbà tó ti wà níbi 70 years, wọ́n lẹ́kọ̀ọ́ kọ́ fẹ́ kú, wọ́n lẹ́kọ̀ọ́ sọ pé mo fẹ́ kú fún ìran Yorùbá, torí pé ìgbà tó kúrẹ́ tẹ́lẹ̀ òwúlò. Ṣé tó máa fà àwọn àrí ọkùnrin bíi tèmi bíi tiẹ̀, ọwọ́ bọ́ta, ọmọ pé kò sí dalẹ̀ wa léyìí tó dẹ̀ jẹ́ wípé nǹkan tá à ń ṣe yìí kì í ṣe kẹta lè dá sí, àwa a lè dá sí náà la fi wà lẹ́nu ẹ̀ títí títí fún bí ọdún 6. A lè dá sí, a lè dá sí. À ń bú àwọn bàbá yẹn, à ń bú ọba, à ń bú jóyè. Àwọn bàbá tó wá lọ sí meeting pẹ̀lú àwọn ìjọba Amẹ́ríkà, evidence lẹ́wà tí bàbá ń bẹ láyé. Amẹ́ríkà ń sọ fún bàbá yìí pé tẹ bá fẹ́ jagun yẹn, tẹ fẹ́ kí Nàìjíríà, ẹ fẹ́ dá dúró lábẹ́ Nàìjíríà, ẹ ní láti ní àwọn ọmọ nínú assembly yìí yẹn tí wọ́n jọmọ tó ń lẹ́nu, tó ń lè sọ̀rọ̀ ní house yẹn. Ẹ gbọ́dọ̀ ní nínú senators, àwọn reps gbọ́dọ̀ wà ń bẹ̀ tí wọ́n máa fight fún yín nínú ilé yẹn. Ẹ̀yin náà lọ kóra yín jọ kẹ́ ṣiṣẹ́ fún wọn, wọ́n wà ń bẹ̀ kẹ́ mọ bẹ́ẹ̀ sẹ́ máa control wọn pé wọ́n gbọ́dọ̀ dá lẹ́yìn o. Táwọn yẹn bá ti wọ́n fire lókè, ẹ̀yin máa fire sálẹ̀, àwa máa fún yín support pé sùn bẹ́ẹ̀ sì lè jà nìyẹn. Gbogbo ẹ̀yin kẹ́ ẹ̀yin civilian akẹ́kọ̀ọ́ kóra yín jọ, kí lè fẹ́ fi jà? Fighter jet mélòó lẹ́ni? Amọ̀ká mélòó ní bẹ́ẹ̀ lọ́wọ́ yín? Ẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Akọ́rẹ́ bàbá bá ń jà kí tó yin jọ yẹn, wọ́n á ní bàbá kí lè rí sọ̀rọ̀ yẹn. Bàbá ló sùn mí gan lọ́rọ̀ dé mi, because a ti jà, èmi ti sùn, a ti ṣe many things. Ẹ̀yin ó di ẹni mo wà àtúrò àwọn tájọ sí Yorùbá nìsẹ̀yìn yìí, wọ́n ní kò lè wọ̀lú wọn, wọn ò ìdẹ yọ́sọ wọ́n ní tó lóun jà fẹ́tọ̀ tí bẹ́ẹ̀ ń kú tọ́nu tó sá lọ Germany, bàbá rẹ̀ sá lọ Amẹ́ríkà, tó fẹnu jáwáyà ta tí ó sá lọ. Ìgbà tí wọ́n wá rí pé mo dé sí, wọ́n ló ti dolóṣèlú ní ó ti kí ló dé fún sẹ́ni pé ọpọlọ ti ṣe iṣẹ́ fẹ́ sọ́nà ọpọlọ.
Ìgbòho lá.
Tí mo dé yẹn, ìyẹn ní problem tiwọn.
Ìbẹ̀rù ni.
Gbogbo ọ̀rọ̀ táwọn pa fáwọn èèyàn, èmi ti wà ń gbòòrò láti dáṣẹ wọn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣe wọ́n nìyẹn.
A lọ kàbá ń sìn, wọ́n ń ṣe wóróworó tó ìpín gbà táwọn abẹnú ẹ̀yọ́ di wa, àwọn ò lè lọ́bẹ̀.
Wọn tó bẹ́ẹ̀.
Lílọ ta lọ́sìn, Ọlọ́run gbàdúrà wa. Gómìnà sọ fún president pé báyìí báyìí, àwọn bá àlú yẹn, gbogbo àwọn bá alálùbáríkà, àwọn bàbá tó ń fẹ́ràn àwọn aráàlú, àwọn bá kàbá, àwọn bá Kogi yẹn, ẹ̀rì kan fẹ́ràn àwọn aráàlú wọn, gbogbo wọn dìde. Wọ́n ti jí àwọn kẹgbẹ́ ká tó débẹ̀. Bàbá tó ń jí ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ gbé, oníjọ́ kẹta tó ń jí wọn gbé làwọn dé yẹn. Ṣe ti understand? So now gómìnà yẹn ní ká kọ́lẹ́tà àwọn kẹta fẹ́ torí òun ti bá president sọ̀rọ̀, òun dẹ̀ rí pé yes, kẹta fẹ́ sí yẹn, ó fọwọ́ sí láti ṣe security fáwọn.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Àwọn ọba yẹn nífẹ̀ẹ́ àwọn aráàlú bẹ́ẹ̀ de la ra àwọn ọba kan tó ń gbàbọ̀dé fáwọn òbí wọn, táwọn kan tó ń support plan kọ́nà mọ́ ba ìlú ìpínlẹ̀ Kogi jẹ́. Ọlọ́run bá dáàbò bo àwọn tó bẹ́ẹ̀ torí pé Yorùbá wa náà ni wọ́n. Ọlọ́run dáàbò bo wọn, kó má jẹ́ ká rí ogun àbí nǹkan kan tí yóò pa aráàlú lára bẹ́ẹ̀ wọn. So láìpẹ́ láì jìnnà sí, àwa náà á tún padà lọ bẹ̀ àyẹn, a máa wà ń bẹ̀ pẹ̀lú wọn dáadáa, a yóò wà ń bẹ̀ kan. So àwọn tó sọ pé àfẹnú jáwáyà à ń sẹnu ni wọ́n gan ní ojú wa, ojú ọjọ́.
Eléyìí tá a lọ yìí kan tá a fi padà lẹ́yìn kan, oríṣiríṣi testimony là ń gbọ́.
So eléyìí nísìnyí, a wà bẹ́ẹ̀ for a month láàrin kúrò à ń lọ kàbàkàdà, a máa wà ń bẹ̀.
A máa fọ́ bẹ́ẹ̀
Ó ti Kwara yẹn fi sin ni pé gọ́ Kwara yẹn, àwọn understand yẹn, òun ò tí ì sọ ká máa bọ̀. Mo ti gbé gbèsè, mo ti fi gómìnà yẹn, mo ti kọ̀wé sí gan pé òye ọ̀dọ́dọ̀ rẹ̀ ni pé èmi fara mi lẹ̀ láti wá gbéjà yín pẹ̀lú àwọn tèmi. Á lè káwọn ọmọ òlú tó wà ń bẹ náà ìgbà rẹ̀ láwọn ọmọ bẹ̀ tó pọ̀, ọmọ láwọn ọ̀rẹ́ bẹ̀ tó pọ̀ rẹpẹtẹ ní Kwara yẹn.
Láǹfà ń bẹ, láǹfà tán jẹ́ èèyàn mi bẹ̀rẹ̀ dáadáa, wọ́n jẹ́ èmi, wọ́n jẹ́ wádìí bẹ́ẹ̀ tó ipá àwọn náà wọ́n mọ́ tán lè ṣe. Àfa mi kan tẹ̀ sọ fún mi pé ohun tó ń sọ ní pé ẹlẹ́bọ ni mí, pé màá kẹ́lẹ́bọ wá. Wọ́n á sọ fún àfa pé inú Yorùbá Nation dáǹsì àwọn àlùfáà pọ̀ ń bẹ̀. Kò sí tọ́kẹ̀ mi pẹ̀lú pé ohun tó kẹ́ kírísítẹ̀lì mi gan, ohun tó kẹ́ mi ń bẹ̀ ni pé kálàáfíà wà fún àwọn èèyàn mi. Abẹ́rẹ́ mi mo gbé bí n bá tiẹ̀ ń gbégún onítùmọ̀ kankan bá ti ní mo ń gbégún bọ̀ ńlọrin, ìdẹ̀ni sọ ìlú Ìlọrin ìlú mùsùlùmí ni gbogbo ayé mọ̀. So kí ló wá ṣé wàá mo gbégún bọ̀ mọ́sálásí ni gbégún bọ̀ láàfin? Kò possible now, because ìlú Ìlọrin ìlú àwọn àlùfáà ni ntọ́lọ́hún tí gbogbo ayé dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. So kí wàá ní tèmi láti pé mo fẹ́ lọ gbé ẹbọ lọ bẹ̀, àbí sẹ́ mo gbé tutù ńgbà tí sáà mo rí ètùtù bọ́ ńbẹ̀? Abẹ́ ti rí fídíò mi bí kan tí mo rí ètùtù níjọ́ kan tí mo ní mo ń gbé lọ lọ́rin o. Ìlú wa níbẹ̀, ìlú àwọn bàbá wa níbẹ̀. Mo láwọn àlùfáà àwọn bẹ̀ tó pọ̀: àlùfáà Labib, àlùfáà Buhari ọmọ Musa, àlùfáà Jackman, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá yẹn máa mọ̀ fà, bàbá mi ni bàbá yẹn máa mọ̀ fà, bàbá dáadáa ni ọlọ́jà bàbá yẹn kún àfà dáadáa dẹ̀ sí tí ìfọ̀rọ̀ mi ṣeré. Iná tí mo ń lò ń bí, bàbá ìmáàmù ló pàṣẹ fún àbúrò rẹ̀ tó jẹ́ ọ̀gá àwọn NEPA ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí wípé ẹ lọ fún gbòó ná tó dáa. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, olóṣèlú ni mí tẹ́lẹ̀, anybody mọ̀ tí ò sí pé à gbogbo tí mo ní ibẹ̀ mo ti kó jọ. Mo wá fẹ́ gbaná sínú ilé yìí, mo ní mo fẹ́ ná tó dáa. Senator Bukola Saraki, òun ni senate president, Jonathan ni president. Wọ́n wá ní tí n bá fẹ́ lo náà yẹn, mo láti lọ gba lẹ́tà wá lọ́dọ̀ senate president or president. Mo dẹ̀ lọ bá bàbá wa Saraki, Bukola Saraki, because I just say PDP. Mo lọ bá wọn pé, "Ọ̀gá leader, a ní dínà nulẹ̀ wa, àwọn náà gbọ́dọ̀ wọn lónà tó dà." Ó sì fún mi ní, mo ní wọ́n dẹ̀ ní wá báyìí. Wọ́n á ní kí táwọn bá ti close mọ́ bọ̀ nílé. Bàbá mi imam ayé, bàbá wa Alfa Farouk Oníkìjìpá, bàbá Farouk ló lè jì mí lọ́bẹ̀ pé kán fún mi níná. Ẹ wọ lọ́hùn, ọmọ Ọlọ́rin ni bàbá Farouk Oníkìjìpá. Ẹ wà mọ̀ lọ dàrú ẹ̀rú ni, mùsùlùmí sì ni, ó sì fẹ́ràn mi. Bàbá Farouk wà ní kí n mọ̀ sọ ní ilé Sàràkí kí lọ gbàwé tí fi mọ́ lóná tọ́da iná mi yìí kìlọ̀. Bàbá Sàràkí ẹ lídà ẹ bá dẹ̀ ṣe tán tí wọ́n dá àwọn àlejò lóhùn tán, wọ́n dẹ̀ múwèé, wọ́n kọ̀wé, wọ́n fún bàbá wa oní Farouk, bàbá dáadáa Oníkìjìpá, wọ́n fún wèé, ó fún mi. Mo wá múwèé dé, wọ́n ní kí n múwèé lọ sí ọ̀dọ́ lọ́fíìsì àwọn NEPA tó tóbi. Àwọn bàbá wa ebi lọrin gbogbo wọn abẹ́ẹ̀kọ́ ni adéjọ́sí Yorùbá nìsẹ̀ni àfáàdé ni wọ́n. So mo wá múwèé yẹn dé ọ̀dọ̀ ọ̀gá NEPA, wọ́n á tún lọ́mọ ọ̀fà lòun kò bá sáyìn ní máa ń sọ pé lónìí lọ́la. Ah, ẹnìkan wá sọ fún mi pé wọ́n pọ̀ ọmọ yẹn ní àríyọ̀ àríyọ̀ wá ní bàbá àbúrò ìmáàmù Ọ̀fà ní bọ̀bọ̀ yẹn. Mo ní ah, bá gbé fóònù mi, bá pe ìmáàmù, salamu aleykum baba. Ó ní ah, olóyè. Mo ní baba, ẹ kọ́ ọjọ́ mẹ́ta, ẹ bẹ̀rẹ̀ wa. Ah, èmi ní ọ gbé fóònù mi ni. Mo ní asa sàwádà baba, mo nídìí, mo ní sọ̀rọ̀ kan, mo dẹ̀ nídìí náà lọ́wọ́. Mo ní kí ló dé ìṣòro kẹ̀ láíláí, ṣé káwọn ọmọ bọ̀ Ìbàdàn ni? Mo ní no, ọ̀rọ̀ tẹ́lẹ̀ sí lórí fóònù. Wọ́n ní kí ni nǹkan náà? Bá sọ fún wọn. Baba ní ló sórí fóònù bá ó sì há di ọ̀gá àwọn NEPA ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ lágbájá. Ó ní asalamu aleykum, farabalẹ̀, salamu aleykum ló ṣe. Ó mú ìwé wá sọ́dọ̀ rẹ̀, ó ń fẹ́ nǹkan báyìí, ó dẹ̀ mú wá látàbújá ni, ó sì fọ́ sí ìwé kan fún náà. Ó lóun ọmọ ó ní bẹ́ẹ̀ lórí tẹ́gbẹ́, ó ní wọn ò jẹ́ kó wọn rí. Bàbá náà ẹsẹ̀kẹsẹ̀ ní báyìí ní kí n máa bọ̀. Mo ṣe ń dọ̀rẹ̀ lónìí jókòó, ó dẹ̀ kì ó tẹ bẹ́ẹ̀ gbọ́n ọ̀rọ̀ yáyá ẹ̀kọ́ gbogbo fún wa. Ó ní ìwé olóyè Sunday Igboho dà. Wọ́n bá dẹ̀ gbèjé ẹsẹ̀kẹsẹ̀ lọ sáìn ó mìnìtì, ó ní kí n gbà, ó ní kí n mú lọ sí ibi NEPA tó wà ládùúgbò mi, kí n fọ kọ́lọ́ kọ́nẹ́tì náà yẹn fún mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ó nígbà tí president, sẹ́ni president kọ̀ fún yẹn tó lẹ́yìn gbèrè wọlé wọn tó ń kó káàkiri. Ó ní sì fi máa mú sẹ̀sẹ̀ wá ń pè wọn. Ókè náà, gbogbo àwọn tí mo ń dakọ̀ yìí sí ibi mùsùlùmí ni Kristian kẹfẹ́ ló gbókọ̀ tí mo dá yìí. Mo dákọ̀ bàbá Farouk, mo dákọ̀ Labibu, mo dárúkọ bàbá Buhari Musa, mo dárúkọ Jackman. Jackman àyàmí gidigidi ni bí mo sára fún gbogbo àti mo jà mí lórí íńtánẹ́ẹ̀tì. Mo dákọ̀ gbogbo wọn bẹ́ẹ̀. Bàbá Imran Ẹlẹ́yà, ẹnìkan jẹ́ mi lówó kò fún mi nígbà mo wà ń Kútọ́nù, mo sì nídìí owó, kò kúkú sí nǹkan kan mọ́. Wọ́n á nídìí owó mi, wọ́n á ń pẹ́ nìyẹn, kò gbé fóònù mi. Ó ti rò pé kí agbára wo ló ní tí ó sì kò kú lè wọ Nàìjíríà wa, kò sí ní nǹkan kan kò sí ní jọ́dá ló mọ̀. Ẹnìkan wá ní ká ní mo lè pe bàbá Imran Ẹlẹ́yà yẹn, yóò gbà ó yẹ fún mi nísinsìnyí. Mo ní ẹ àà, mo ní bàbá mi ní wọ́n ti wá dọ̀ bàbá tí bàbá Imran Ẹlẹ́yà ti wá lórí tí wá sàdọ̀ fún mi bí wà yẹn. N bá gbé fóònù, bá wá sáré wá nọ́mbà yẹn lọ́wọ́ ọmọ mi kan, ó bá fún mi. Salamu aleykum, níta ni mo ní pé ah, olóyè, àdúrà rẹ gbà. Mo ń gbà, mo ní mo mọ̀ bàbá mi. Wọ́n kọ́ sàdọ̀ ẹ ti bàbá ẹnìkan jẹ́ mi lóhùn dẹ̀ ní kọ́bọ̀ lọ́mọ ti wà ẹni mọ̀ kọ́ndíṣà tí mo wà. Iye báyìí dẹ̀ lówó mi yẹn, bàbá lè lo mo ní 50 million lówó mi, ó ti pẹ́. Mo dẹ̀ rí pẹ́ lẹ́lẹ̀ bá ń gbé wọn. Ah, mo ní ká ní pé kò sí tó ṣẹlẹ̀ sí mi ti gbómi lọ́wọ́ ẹ̀. Nǹkan báyìí lọ́dọ̀ mi àti ẹ̀pọ̀ láti bí ọdún bíi 7 8 tó ti bá a bọ̀. Ó sì sàdékọ̀ dẹ̀ fún mi lówó mi, owó mi dẹ̀ ní. Bàbá ní kí n tó sórí fóònù báyìí, ó dẹ̀ mú fóònù mi, ò fi pẹ́ nìyẹn pé ah, wọ́n kùnrin bàbá ní ma sálámọ̀ mi, owó Sunday Igboho nísìn nísìn mo ṣe sọ̀rọ̀ yìí nísìn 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 ẹ̀ka nọ́mbà rẹ̀ sí ọ. Bọ́ọ̀ bá lè ṣe tán, ìtọ́ bá lè ṣe kò sì mọ́ ṣe nísìn nísìn. Bàbá bá ní kí n pa fóònù kí n sẹ́dá kan nọ́mbà sẹ́dẹ̀. Nígbà tí ó fi tó wákàtí kan, owó balẹ̀ sákàtì. Ọlọ́run tó lẹ́mìí owó yẹn balẹ̀ ni. Ẹ̀yin kọ́ yìí, owó wa balẹ̀ tán. Bàbá, owó mi ti wọlé o, ẹ̀yin náà sẹ́dá kan náà. Bàbá aláwùsù yìí la mo ní àwùsù bìlà ìbò kí n fi ṣe ìdúpẹ́ pé ẹ bá gbowó ni owó tí mo ti ń lé pa láti ọdún bíi ọdún mélòó kan tí mi rí gbà kí n tó di pé wọ́n lé mi kóńdù lẹ́yìn tí ìbá ń gbà lọ́wọ́ kan.
Tẹ́mi ọ̀dẹ̀ fẹ́ sí ìjẹ̀gbọ́n torí mi pé ẹja sórí owó asòro bá dùn pẹ̀lẹ́ lórúkọ mi torí ọjọ́ pínpín ìjọba abẹ́lẹ̀ dòwò pọ̀. Ẹni fún yín bẹ́ẹ̀, bàbá bàbá ni ó ní kàkà kó o fún mi bẹ́ẹ̀ kí n tún send account number wọ́n yàtọ̀ fún mi lówó sí i. Ó ló torí pé òun mọ ibi tí mo wà yẹn, òun dẹ̀ mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Bọ́n bá wà lè fún mi tóun tó wá tẹ́nìkan tó wá jẹ mí tó fún mi, kí ni tó wà tó ń látò tí bá mi pín bẹ́ẹ̀ kí mo ṣe bẹ́ẹ̀ kí mo nǹkan wáyọ̀ bá tẹ́ nǹkan pọ̀ lọ́wọ́ mi. Ó jẹ́ nǹkan tó nǹkan tó báyẹn dẹ̀ máa ń ṣèké mi pé ah, mo bá bó ṣẹ́kùn létí wọn, ah, wọ́n lọ́wọ́ ẹ mọ́ nǹkan báyẹn. Ó kì í gbogbo àwọn tí mò ń darúkọ yìí ní ìsìn Ìlọrin ni wọ́n sẹ́mi wa máa lọ, but wọ́n pa àwọn èèyàn ń bẹ̀ tí mo dẹ̀ rí pé mo láwọn bàbá ń bẹ̀, mo láwọn àlùfáà ń bẹ̀ tán jẹ́ èèyàn mi tèmi ọ̀dẹ̀ lè fún ọ lówó ń bẹ̀. Tèmi ni pé kẹ́mi wá pẹ̀lú àwọn èèyàn mi tí mo mọ̀ fún wọn lágbára tán láyà ká lọ kojú àwọn tí ń pààyàn ń bẹ̀, tí ń jiyàn gbé ń bẹ̀. Ìyẹn ò ní pé yẹn ń dànù tàbí pé yẹn ń fẹnu sí é tàbí bá dẹ̀ náà fẹnu sí ni ẹ̀yẹn tí ẹ jẹ́ kí aláwọ̀ mi, ẹ jẹ́ kí ìjọba abẹ́ wà aláwọ̀ mi wọ́n lè sọ pé tó àti aláwọ̀ ẹ̀ Sunday afẹ́kọ́ wá fún wa support. For example, Ogun State ní láyé ìjọba Buhari, gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, bàbá dáadáa, nígbà tí wọ́n ń pààyàn ní Buhari táwọn Fúlàní yẹn ń ṣe wèrè ńbẹ, bàbá gómìnà wa ní àti lu ọlọ́pàá àti lu gbogbo ẹ̀, ṣùgbọ́n tá a bá rí yẹn bí Sunday Igboho tó bá lè wá sí Gùwà l'Ógùn State ń bí kọ́ wá náà wà lọ́wọ́ àbínú yẹn sẹ́wọ̀n kó ti bàbá ti lọ́pọ̀ pè mí nìyẹn. Nígbà tí gómìnà ti sọ yẹn, mo rí pé gómìnà dáadáa lélẹ́yìn, ó fẹ́ràn aráàlú, ó fààbò fún àwọn aráàlú ẹ̀. Sàbẹ̀rẹ̀ abẹ́rẹ́ permission kan ibà jọ lọ gbogbo wa náà, ibà jọ lọ ní mo dẹ̀ pé yín tẹ̀lé fẹ́ tó sáà ká pépà ń jẹta wọn làwọn kà ẹ̀rí pọ́ǹchì ẹ ti gbọ́ pé gómìnà tó bá rẹ̀ yẹn bí Sunday Igboho níbẹ̀ Ègbò ayá kò ní ní bá pé gómìnà mọ́ ẹnìkan ní kákọ́lẹ́ kò ní ìdí lẹ́tà mọ́.
Abẹ́rẹ́ permission kan wọlé
Gómìnà ti pè wá pé pàdé rédíò pé ẹ̀jẹ̀ àmọ́ ọlọ́ọ̀bẹ kò ní sọ kankan mọ́, àsìkò níbẹ̀ gbogbo ayé lórí bá a débẹ̀ àdẹ̀sọ́n agbára tó lọ́n fún wa ń bẹ̀.
Àdẹ̀fọ́bẹ̀ mọ́.
Àdẹ̀fọ́bẹ̀ mọ́.
Wọ́n dẹ̀ ṣàdúrà fún wa.
Dọ̀tí wọ́n ṣàdúrà fún wa ń bẹ̀. Nígbà gómìnà sì dé, nígbà gómìnà ti gbọ́ pé Sunday Igboho ti fẹ́ẹ̀ dé Ògùn, ọ̀rà tíkẹ́ẹ̀tì ọkọ̀ nílùú Èbó. Nígbà tí Buhari sì pé gómìnà pé ah, wọ́n ló ní kí Sunday Igboho ọlọ́pàá Fúlàní, Buhari lòun sí àbí gómìnà lòun sí lè ó lóòótọ́ lòun sọ pépà sì pé ó sọ̀rọ̀ ọ̀rọ̀ pépà pé lọ́dọ̀ lòun ti sọ̀rọ̀ yìí, òótọ́ lòun sọ pé kò ń bá lè yẹ̀ bí Sunday Igboho fún ààbò àwọn tó dìbò fóun tó ń gbé òun wọlé sínú ìlú táwọn ajínigbé àtàwọn àwọn kidnapper ń pa òun ọ̀ sọ pé kí Sunday Igboho wá. Wọ́n ní tí n bá rí èèyàn bíi tiẹ̀ ní tí wọ́n mọ̀ pé Sunday Igboho kankan fẹ́ wá. That is why táwọn kan bá ń sọ̀rọ̀ gómìnà Dàpọ̀, máa ní èèyàn dáadáa ní gómìnà Dàpọ̀ lọ́dọ̀ tèmi, torí pé ohun tó sọ yẹn ó jọ èmi lójú. Tá a bá rí gómìnà náà tó sọ bẹ́ẹ̀ pé tó tá a bá rí èèyàn bíi Sunday Igboho tó bá lè ràn wá lọ́wọ́ lu wa àkọ́ à nídìí permission kankan mọ́. Ó ti pè ẹ̀yẹ wá wò tí gómìnà kan bá wá sọ bẹ́ẹ̀, báwo wà lọ bẹ̀, báwa ní lọ, báwo bá dóde permission rẹ̀ mọ́. Bọ́tá bá dédé lọ gẹ́gẹ́ bí òfin táwọn bàbá mi Olúbàdàn fún mi, àwọn bàbá Olúgbọ́n àgbẹ̀ ọmọ bàyà mu bàbá dáadáa, ẹ bá ṣe kábíyèsí. Bàbá Olúgbọ́n ní orí wèrè ta oníwèé ṣiṣẹ́ torí pé Ọlọ́run gbàdúrà rẹ̀. Bàbá ní èèmọ̀ púpọ̀ gẹ́ lè fèrè ẹlẹ́tọ́ bẹ́ẹ̀ tí wọn bá ti pè ọ́ nílùú kan tó wà wọn lọ bẹ̀. Bí alára bá ní ara òrùn, èyàn ò kí sọ pé ó kó ẹ̀sùn ó kó ẹ̀kọ́, ṣùgbọ́n tí wọ́n bá pè ọ́ nílùú kan pé à ń retí ẹ̀, sọ pé ẹ sọ sínú pépà kí gbogbo ayé gbọ́. Tọ́ba tí wọ́n lè sọ pé tá a bá rí èèyàn bí Ìgbòho, bí gómìnà Dàpọ̀ sí sọ́njọ́ kìíní àná, wọ́n bá rò sẹ́mọ́ gbéra sọ sẹ́ndì pépà yẹn sẹ́mi bàbá rẹ̀ kó sì gbéra sọmọ lọ́bẹ̀ ń gà ẹ̀dì bẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá pè ọ́, gbogbo tó bá rí kí wọ́n mọ sọ sí ọmọ ẹ̀kọ́ lọ́bẹ̀, torí tó bá lọ́bẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńbẹ̀, ìjọba ò fèsì ẹ̀. Ìjọba àlú yẹn sọ pé àwọn ọ̀ràn wọn yóò tún wá di pé ó tún bẹ̀rẹ̀ wàhálà ẹlẹ́ẹ̀kejì ọ̀dẹ̀ nídà. Ìjọba tí sì ń bẹ́ńtà yìí, ìjọba Yorùbá ni, ìjọba Yorùbá ni sàn ni.
Ìjọba Yorùbá nation, bẹ́ẹ̀ ni.
Àwa ló kàn.
Àwa ló kàn.
Ọlọ́run dẹ̀ gbàdúrà rẹ̀, president kẹ̀kẹ́ ti ń ṣe security tó mójútó fúnra ẹ̀ nígbà tó ń darí láàmú. Nígbà tí president bá ti sign ti federal yẹn, kò sí state tó lè lọ títí tó ń fi bá parí ẹ̀ ló yà bẹ̀rẹ̀ sẹ́ mọ́ bẹ̀. Ṣùgbọ́n kí wọ́n tó parí ẹ̀, bí gómìnà Kogi ṣe ṣe ń sìn yẹn, bí gómìnà míì náà bá ṣe bẹ́ẹ̀, á lọ bẹ́ẹ̀. Kódà nígbà bá jókòó kàbà ní sì ti sẹ́ bẹ̀rẹ̀ npẹ̀rẹ̀ o, ẹni bá tún nífẹ̀ẹ́ wa tó bá pè wá láti kàbà, á pinra wa, á tún yà síbòmí náà, á wà bẹ́ẹ̀, because ọjọ́ tá a kọ́ lọ́nà lọ́mọ gbogbo tá à ń ṣe fúngbà díẹ̀ ni a máa kó ń bẹ́ẹ̀ njọ́ kan náà, a máa delete njọ́ kan, njọ́ kan la wá, ọjọ́ kan náà a lè tí gbọ́ pé ẹnìkan bẹ tó wà ń bẹ lọ títí. Ohun tí kálukú bá ṣe náà là á mọ̀ sọ́npa rẹ̀. Mo wà ń lé lónìí sìn lẹ́fi ń wá tí mi bá símọ̀ ẹ̀ ní wá mọ́, kò sẹ́ni tí ó wà mọ́.
Ẹ sì máa wà, ẹ sì máa wà.
Láíláí.
Bàbá bẹ́ẹ̀ ni, ẹ sì máa
Ẹ̀rọ àmọ̀ bẹ láíláí ẹ̀ fi ń pọ́n mi, ẹ̀ fi ń pọ́n ẹ̀rọ lẹ̀ ń pa fún mi. Bàbá ní bàbá kárí pẹ́, èmi náà fẹ́ pẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé àwa ní pẹ́ lọ títí ń bẹ̀, Tó bá dìgbà kan máa kó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, kò ṣe kú pààyàn, ẹ̀kẹ́ ìdàgbà ẹ̀dògbò.
Dandan náà ní ká kúrò mbẹ́ njọ kan. Bàbá mi Àjàní Bello fọlọ́mọ fọlọ́mọ kẹ. Bàbá ní gbogbo ẹ̀ tẹ́ ń wálé wa yìí, torí pé àwa ń bẹ̀ ni, àbá sí ń bẹ̀ mọ́ ẹ̀ ní wá mọ́, n ò sì wá mọ́.
Àwọn mélòó ló ń lọ mọ́ báyìí?
Bàbá mi ààrẹ Aríṣekọ́lá Àlàó, bàbá tẹ bá délé bàbá, ẹ̀rọ ọ̀dọ̀ bíi millions, yóò sì mọ fún kálukú lówó, yóò sì pẹ̀lú àpọ́nlé, yóò sì mọ fún yín lówó. Bí mo ṣe kéré yìí, bàbá máa dìde lórí àga, kọ́mrẹ́ màá ní kábíyèsí bàbá, ẹ mọ̀ sọ kábíyèsí pọ̀ jù sẹ́rí ẹ tó bá ṣe báyìí, owó ló fẹ́ mú 1 million bí ni yóò ti dì síbẹ̀. Mo fi Ọlọ́run tó ní mi búra, tó bá má owó ilé jáde, owó ni mo tún bọ̀ o, àwọn ọlọ́mọ owó mi jáde nulẹ̀. Àwọn ẹ̀yọ́ ọmọ ogun wa, ẹ̀dúró ń bẹ̀, ẹ̀ tẹ̀ tẹ̀lé kọ́múrèdì wa, yóò tún fún ọ lówó, ẹ wá kí wa lọ́la padà. Ń bò òdìjọ́ kan, mo ní ifá ìfá ní bàbá ẹ ṣe ojoojúmọ́ nìyẹn àwọn ọmọ gbowó ni ní tì ní alọ́ lánàá àgbowó àti débẹ̀ lẹ́nu ọ̀la àníwá o, ẹ jẹ́ káwọn mélòó tó wá gbà. Mo sì lù gbèsè ayé ẹ̀ náwó ni tí ò láwọn rí. Bàbá Alamidi Adédìbú kọ́nà fọ̀nù kẹ́ bàbá. Bàbá náà di síbi rọ́ọ̀lù lọ́lé bàbá ni bẹ́ẹ̀ sí dábàlà lẹ́mọ̀ fi ògùn fi ẹ̀mọ̀ fẹ́rẹ̀ mọ̀ lù jẹ́ tí gbogbo nǹkan mọ̀ lẹ́. Bàbá ẹ bá jẹun, tẹ́ bá ní àti yọ ẹ nífẹ̀ẹ́ wa nù, bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ wa nífẹ̀ẹ́ jẹun lé wa, bẹ́ẹ̀ bá yẹ kó lé wa, bẹ́ẹ̀ bá jẹun ẹ kò jámàlà gbóná pẹ̀lú gbẹ̀gìrì. Bàtí ò sí bàbá mọ́, ẹnìkan lọ́lé bàbá olóṣèlú ò ní lọ́lé bàbá Adédìbú nìsín. Dèrò lọ sẹ́nitọ̀ gọ́ọ̀nà gbogbo kún bẹ́ẹ̀ ni tani lọ bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo ilé ayé ṣe rí. Kò sí life champion, foreign champion náà lọ wà. Àsìkò tá a bá wà ń bẹ̀ náà la wà ń bẹ̀. Ohun tá a bá gbogbo ilé ayé tá a mú kàkàkàkà ẹ ọfẹ gbé lórí wa ẹ tóun nìkan ni ẹ sì gbá yọmọ parọ́ yọmọ sí ẹ fúngbà díẹ̀ náà ni. Àbí ṣebí tá a bá ti sọ̀rọ̀ tá a bá lè ṣe tá a bá kó mẹ́ta àṣà ní parọ́ mọ́. Ẹ sì ní sọ pé à ń fẹ́ ló já wáyà mọ́ ẹ ẹ sì mọ́ padà bá ti kú sí ń bẹ̀ mọ́. Tọ́ba lè jẹ́ pé ọkàn yín náà ni pé ká mọ̀ sí ń bẹ̀ mọ́, ẹ ti ẹ̀yà sọ̀rọ̀ bàtà bá lè ṣe.
Pẹ́pẹ́pẹ́ ló ń ṣàrọ̀.
Ó tẹ̀lé jírọ̀ kan.
Ìgbà tẹ̀sí wà ń bẹ̀.
Kí làwọn ṣe? Wọ́n á rí nǹkan tó ṣe.
Náà la fi dìde. Bẹ́ẹ̀ bá ṣe, èmi ò ní bá yín dá sí.
A kàn máa wò yín
Torí pé kò sí ńlá mi, ẹ̀yin náà ti sọ pé olóṣèlú ní Ìgbòho, kò sí ńlá ìjàngbara tẹ̀ ń jà, èmi ò sì bá yín jà sí rí. Ọjọ́ tẹ̀lẹ̀ sì ti ń jà ìjàngbara yín náà, ẹ̀ kú òlójú kan náà. Ìjàngbara yín tẹ̀lé lẹ́ ń jà owó àwọn
Orí fóònù ní sà.
Ìjàngbara tẹ̀lé ń jà ọwọ́ àwọn olóṣèlú tèmi ń tẹ̀lé náà lẹ̀ ti ń bẹ́ẹ̀ ni àwọn tí ń tẹ̀lé ń jẹ tèmi mọ̀ bẹ́ẹ̀. Èmi ò ní mo kàn máa ń wò ẹ̀ bá ń gbọ́ ẹ̀ bá àwọn tètè tí ń tẹ̀ ìparọ́ tí ń tẹ̀lé kò yá wọn. Àwọn olóṣèlú tẹ̀ fi ń bú èmi ilẹ̀ lẹ̀ ń tẹ̀lé. Tẹ bá wá gbó lọ́wọ́, èmi máa ń rí yín. Èmi àti yín sọ̀rọ̀ ẹni mi ń dá sí. Kò sẹ́ni tó lé ní mo bóun múlẹ̀ rí ní ìṣẹ́gbẹ́ múlẹ̀ kankan mi kan rí bàbá àfẹn tí ọba tara ẹ̀ Yorùbá ní sàtáǹsì wọ́n tẹ̀mí àti ẹ̀bájọ múlẹ̀ mi kan bọ́ ta kọ́ sọ tí mo bá múlẹ̀ rí wọ́n mi lójú pé àwọn múlẹ̀ rí kí n bá yẹn múlẹ̀ èmi sì dalẹ̀ yẹn àtọwà dalẹ̀ mi. Wọ́n tó bá ní mo dalẹ̀ rẹ bọ́ta ó yẹ mi àti ẹjọ́ múlẹ̀ ló fi mo dalẹ̀ rẹ sọ. Ọlọ́run bá nìkan lọ́ba onímúlẹ̀. Tí mo bá múlẹ̀ pẹ̀lú ẹ̀mí mi àti gbèsè ayé mi, kì í ṣẹ́ni kankan. Ọba tó ní mí, èmi àti ẹjọ́ nímùlẹ̀ pé èmi ní ń da wá sílé ayé wọn bá báyìí ló sì lù mẹ́ kó tó kúrò ayé, ó sì gbọ́ ọ̀run mọ̀ kó tó kúrò mẹ́.
Ayé dẹ̀ gbọ̀rún mọ̀.
Wọn ò sì tí gbọ́ kankan. Ibi tá à ń lọ, ibi tí mò ń lọ gan, mi ò tí ì débẹ̀.
Wọ́n fẹ́ jásò mọ́ ìgbòòsà.
Mọ́tò mọ́ mi Ẹ̀lú ẹ̀ ló tó ètò ẹ̀ mọ́ ń gbọ́. Ọba tó ní mí ni mo bá múlẹ̀, kì í ṣe ẹnì kankan. Ẹ tó bá ní mo bó múlẹ̀ kó sọ, tó bá ń bú mi ní ìsìn, ó ń bú Ọlọ́run tó ní mí ní torí mi sìn.
Ó dẹ̀ máa gbá lẹ́nu.
Tó bá ń yẹ̀yẹ́ mi, mi ò kú ní dẹ́ lóhùn.
Ọlọ́run dájọ́.
Tí n bá nífẹ̀ẹ́ rẹ̀ kan ni màá dẹ́ lóhùn. Tó tí n bá dẹ́ lóhùn, Ọlọ́run tó ní bá ń bẹ ìjà mọ́. Tí n bá ti lè dẹ́ lóhùn, mo nífẹ̀ẹ́ nìyẹn. Tí mi bá nífẹ̀ẹ́ mi ní sọ̀rọ̀. Tọ́lọ́run tó ní mí, òun ló ń bá jà, òun ló ń bú. Kò sí nǹkan tó dè mí àti ẹ̀kọ́. Ìlara mi lásán lọ kàn ń ṣe. Bí ẹ bá dẹ̀ ń ṣe lára mi ń ṣe, ó ń ṣe lára Ọlọ́run tó ní mí ni. Torí pé bàbá mi ò lówó, ìyá mi ò lẹ́sìn lẹ́kàn, ìran tálákà nìran mi, Ọlọ́run ṣe mí báyìí.
Alhamdulillah.
Tí wọ́n bá wá nínú làákàyè, tó bá gbé sínú làákàyè tiẹ̀, tó bá ní làákàyè dáadáa, tó ronú jinlẹ̀ nínú ọkàn rẹ̀, kó wù gbèsè ayé mi, kó rí pé ẹni yìí ìran rẹ̀ ọ̀jẹ̀ nǹkan kan, Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀, ó wá jẹ́ nǹkan mi sí Ọlọ́run ló fi wà bó ṣe wà yẹn. Bàbá mi Lámídì Adédìbú kọ́ lọ́n fọ̀run kẹ́ bàbá. Bàbá ní tẹ̀yẹ̀ bá wà nù ayé tí wọ́n máa ń gbọ́ ẹnìyẹn láàrin ọdún 10, 10 years, tí sì ń bẹ láyé, tí yóò sì kẹ́kọ̀ọ́ sì ṣe, ó ní ẹgbà kọ́ Ọlọ́run ló dà bẹ́ẹ̀. Ó ní kò ní ká bàjá tàbí ká bùnmọ́ ká filẹ̀, ó ní ká yọ̀ǹdẹ̀ fọlọ́. Ó ní ròyìn ẹ̀bẹ́ yẹn ẹ filẹ̀ ni o, tó bá ti lè pọ́dún 10 tó sì ń bẹ tí ò ṣe tí sì tún rọ́lẹ̀, ó ní ẹ filẹ̀. Bàbá mi Àkànmú Ládọjà, Olúbàdàn, Olúbàdàn jà, kò sí ẹnì kankan ayé wọn nù wọn. Kódà ńgbà tó ń pìtì ẹ, mo fi gbẹnu mo fi sọ, àwọn ẹnìkú tó ń pìtì Ládọjà, ìkan ló kù láyé nu wọn, ìkan tó kù láyé kan gbádùn.
Bàbá dẹ̀ tí wàá jọba.
Àwọn tó dìtẹ̀ Ládọjà yìí pé àwọn tó ń ṣèjọba tó dìtẹ̀ ẹ nẹ́wọ́ sí kan, ó tún wájú Olúbàdàn torí pé bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn. Ipò Olúbàdàn yìí sì pètè yẹn máa ń sáré pé kéde ẹwù bí ó ṣe tó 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 ẹ̀ tọ́lọ̀ bá fẹ́ ní mọ̀ ń débẹ̀, wọ́n ń jà sí, wọ́n sì yọ wọ́n.
Kò sẹ́ni tó bá ṣe Olúbàdàn. Gbogbo ẹni mo fi sọ, ta ló tó bẹ̀ tí ó yọ ẹ yọ Olúbàdàn. Olúbàdàn yẹn sọba pẹ́rẹpẹ́rẹ kan tó bá yọ Olúbàdàn, ó kọ̀ rẹ ò ní da mọ́tà yóò fi tán. Ọ yọ ẹni tó bá yọ Olúbàdàn kò ní jẹ́ kọ́mọ́tà yóò fi tán. Gbogbo ẹni mo fi sọ, ń bolo ti wá. Ọmọ Ọ̀yọ́ State ni mi, original ọmọ Ọ̀yọ́ State ni mi, original gidi ìlà mi, original gbogbo gbèsè ayé mi bí mi ibi tó ti wá rè. Ní ìwà gbọ́nù wẹ̀ tàn rí. Olúbàdàn da kọ̀dá, ọmọ ṣe kọ̀mọ́ ṣe, wọn ò kì í jà sí. Tó bá ti bọ́ bẹ́ẹ̀, arúgbó ni mo bọ́ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ti bọ́ bẹ́ẹ̀ lágbàlagbà bẹ́ẹ̀ sì mọ wòran tí ó fi lo iye ọdún tọ́lọ̀ bá lókù tí ó lò ń bẹ́ẹ̀. Olúbàdàn lè ti dẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ 20 ọdún láyé gbẹngbẹng lòkè ní 30 ọdún gbọngbẹng lòkè ní. Ẹnu bá ní kíláàsì dí àkàmọ́ ọmọ aládọ́jà ọkú yóò kú tìrantìran. Bàbá ti lò mí rí, èmi lèmi ń lo bàbá lásìkò yìí. Bàbá mi kan bẹ, ó ní àzámọ́ yẹn, ó ní mo ti lò yín rí, ó lé mi ní ẹ̀yin lẹ́ ń lò mí ní ìsìn. Mo níbẹ̀ ni bàbá mi àkàmọ́ ó pè mí, àjọ jókòó, mo wá jókòó lẹ́sẹ̀ rẹ̀. Ìyàwó rẹ̀ kékeré bẹ́ẹ̀ lọ́yà, ìyá mi kẹ̀kẹ́ nìyẹn tiẹ̀. Ó ní lọ bá bàbá rẹ̀, wọ́n á jókòó. Mo ní bàbá mi, mo ní ẹ̀ ń gbàdúrà kó. Torí pé o ti lò mí síwájú, èmi mò ń lò ẹ́ sìn. Ẹ̀kan gbọ́dọ̀ sọ ẹ́ fún mi. Nǹkan tó bá ti lé ẹ̀kú mi bàbá ẹ dẹ́mi síbẹ̀. Gbogbo nǹkan tó bá lè fàbùkù fún yẹn, yẹn kó bẹ́ẹ̀ ẹni lọ bẹ̀. Tí mi bá ṣe ju bẹ́ẹ̀ sẹ́mi lẹ́ pè mí lọ́mọ àlè 1 million. Bẹ́ẹ̀ni kan bá gbójú kojú yín, ẹ̀yin ẹ sápamọ́, ẹ wá dẹ́mi sí wọn. Ẹ sì gbà tẹ́ mọ̀ nǹkan kan, wọn ò tó ẹ. Torí pé bàbá yẹn lọ́lọ́run lò fún mi lénìí àtàwọn bàbá kan ká ní mo ti ṣèbàjẹ́ pẹ̀lú ẹnjọ́ kìnìún àná. Àwọn tí ń sọ̀rọ̀ pé ọ̀dàlẹ̀ wa ọlọ́jọ́ ìlóṣèlú, inú wọn ó sì mọ dùn bí mo ṣe wà lẹ́yìn odi náà.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Inú wọn ń dùn bí mo ṣe wà lẹ́yìn odi yẹn ni o, torí pé ọ̀pọ̀ ẹ̀wọ̀n ní sàwọn tó ti talẹ̀.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.